Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. Ìròyìn 10 ló ń dé sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn Orísun. A ó máa ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Sekinat Ọláìdẹ́rajì ní orúkọ mi. A ó bẹ̀rẹ̀ ìròyìn tọjọ́ òní pẹ̀lú eré ìdárayá látẹnu Ṣògorẹ́nìkejì. Ẹja lọ́gbọ̀n.
Sí bí 30 ìṣẹ́jú ni wọn kò tún rí ẹnikẹ́ni gbá bọ́ọ̀lù sáwọn nínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù méjì, léyìí tó ṣe okùnfà pẹ́náìtì, ìyẹn kọjú sí ọ kí n kọjú sí mi. Oríire ńlá ló jẹ́ nígbà tí wọ́n fi ayọ̀ ńláńlá yìí hàn lórí pápá rẹ̀ nìkejì.
Ẹ káàbọ̀ padà. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn Economic and Financial Crime Commission, EFCC, tó ti fi àwọn ẹ̀sùn tuntun mìíràn kún àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Ismaila Mustapha tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mompha. Àjọ EFCC ló ti kọ́kọ́ gbé Mompha lọ sí ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Èkó nínú oṣù kọkànlá ọdún tó kọjá lórí ẹ̀sùn oníkókó 14 tó dá lé ìwà jìbìtì, ìkówó kiri àti dídókòwò pẹ̀lú owó ilẹ̀ òkèrè, ìyẹn foreign exchange, láì ní àṣẹ ìjọba àti àṣẹ CBN nínú. Mompha wá ní òun kò jẹ̀bi àwọn ẹ̀sùn tí wọ́n lọ́mọ òun lọ́rùn. Ilé ẹjọ́ sì ní kí ó mọ́ lọ ilé ná lẹ́yìn tí ó san 100 mílíọ̀nù náírà, ìyẹn 100 million naira. Àmọ́ ní ọjọ́rú tó kọjá nínú oṣù yìí ni wọ́n padà sí orí ẹjọ́ náà. Agbẹjọ́rò àjọ EFCC Rotimi Oyedepo sọ fún ilé-ẹjọ́ pé àwọn ẹ̀sùn tó wà níwájú Mompha láti jẹ́ tún ti pọ̀ sí báyìí. Ó sì bẹ̀ ilé-ẹjọ́ pé kí Mompha àti ilé-iṣẹ́ rẹ̀ tó ń jẹ́ Ismalob Global Investment ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ẹjọ́ wọn ní pẹrẹu. Nígbà tí wọ́n wá ka àwọn ẹ̀sùn tuntun ọ̀hún sí etí ìgbọ́ wọn, wọ́n ní àwọn kò jẹ̀bi àwọn ẹ̀sùn tuntun ọ̀hún. Àmọ́ agbẹjọ́rò Mompha àti iléeṣẹ́ rẹ̀ Gbóyèga Oyèwọlé bẹ̀ ilé-ẹjọ́ láti sún ẹjọ́ ọ̀hún síwájú kí ó lè ráyè ṣe àṣàrò dáadáa lórí ẹjọ́ náà, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, òwúrọ̀ ọjọ́rú ni ìwé ẹ̀sùn tuntun náà ṣẹ̀ṣẹ̀ kan òun àti oníbàárà rẹ̀ lọ́wọ́. Adájọ́ àgbà Mohammed Lima sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 18 oṣù kẹta ọdún yìí ní ìtakò àwọn ẹ̀sùn oníkókó 14 tí wọ́n fi kan Mompha tẹ́lẹ̀. Ní báyìí, ẹ̀sùn 22 ló wà níwájú rẹ̀ àti iléeṣẹ́ rẹ̀ tó ń jẹ́ Ismalob Global Investment láti jẹ́. Àjọ EFCC nínú ẹjọ́ ẹlẹ́ẹ̀kejì tó wà níwájú Mompha sọ wípé nínú ọdún 2015 àti 2018 ó ra iléeṣẹ́ Ismalob Global Investment tó jẹ́ olùjẹ́jọ́ kejì. Bẹ́ẹ̀ ni ó ní díẹ̀ dín ní 33 bílíọ̀nù náírà, ìyẹn 32.9 billion naira nínú àsùnwọ̀n rẹ̀. EFCC ní ó yẹ kí ó mọ̀ pé owó náà kì í ṣe èyí tí ó mọ́ rárá nítorí owó jìbìtì ni. Lórí ẹjọ́ tó wà níwájú Ismalob Global Investment Limited, EFCC ní bí iléeṣẹ́ náà kì í ti ṣe ilé ìfowópamọ́, ó kọ̀ láti jábọ̀ fún àjọ EFCC láàrin ọjọ́ 7 lórí àwọn owó tó jáde àti àwọn owó tó wọlé fún un tó jẹ́ 150 mílíọ̀nù náírà, ìyẹn 150 million naira, mílíọ̀nù lọ́nà 145 náírà, 135 million naira, 20 mílíọ̀nù náírà, 20 million naira, 100 mílíọ̀nù náírà, 100 million naira, 42 mílíọ̀nù náírà, ìyẹn 42 million naira, àti àwọn owó rọ̀gùnrọ̀gùn mìíràn ló jáde tó sì wọlé sínú àsùnwọ̀n iléeṣẹ́ Ismalob Global Investment láì ṣe ilé ìfowópamọ́. Gbogbo ẹ̀sùn tó tún ní ṣe pẹ̀lú kíkówó kiri mìíràn àti dídókòwò pẹ̀lú owó pàṣípàrọ̀ ilẹ̀ òkèrè láì ṣe ọ̀kan lára àwọn tí ilé ìfowópamọ́ CBN fún láṣẹ láti dókòwò pẹ̀lú owó ilẹ̀ òkèrè àti àwọn ẹ̀sùn mìíràn ló wà níwájú Mompha àti iléeṣẹ́ rẹ̀ tó ń jẹ́ Ismalob Global Investment láti jẹ́. Ní báyìí wọ́n ti sún ìgbẹ́jọ́ wọn sí ọjọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí. Aya gómìnà ìpínlẹ̀ Èkìtì Erelú Yétúndé Fáyẹmí ti fi ọkàn àwọn obìnrin ìpínlẹ̀ náà balẹ̀ wípé ìjọba ìpínlẹ̀ náà kò ní kọ iyán wọn kéré. Aṣojúkọ̀ròyìn tẹlifíṣàn Orísun Bánkẹ́ Fájuyì jábọ̀ lórí eléyìí, ẹ jẹ́ á gbọ́.
Àrọwà ti lọ sọ́dọ̀ àwọn baálé ilé láti máa mú ìgbáyé-gbádùn àwọn aya wọn Lọ́kùn-ún-kúndùn níbi ayẹyẹ àyájọ́ àwọn obìnrin lágbàáyé eléyìí tó wáyé nílùú Adó-Èkìtì tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Èkìtì làwọn obìnrin tọ́rọ̀ kàn ti pàrọwà yìí. Nínú ọ̀rọ̀ tirẹ̀ ní aya gómìnà ìpínlẹ̀ Èkìtì Erelú Bísí Fáyẹmí ti sọ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì ti gbìyànjú gidi gan ní bó ṣe ti mú àwọn obìnrin ìpínlẹ̀ náà kúrò lẹ́gbẹ́ alátẹ̀wọ́ nípa jíjẹ́ kí wọ́n kó ipa tó jọjú nínú ìṣèjọba. Èrèlú Fáyẹmí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé bí alábàáṣiṣẹ́pọ̀ fún ìlọsíwájú ní ọkọ òun, ìyẹn gómìnà Káyọ̀dé Fáyẹmí, ṣe rí àwọn obìnrin sí, tí ìṣèjọba rẹ̀ sì ti ṣetán láti ṣàtìlẹ́yìn tó yẹ fáwọn obìnrin ìpínlẹ̀ Èkìtì. Aya gómìnà kò ṣàtúnwá jẹ́ kó di mímọ̀ wípé ṣíṣe ẹ̀yà abo níṣekúṣe lábẹ́lé ti dèèwọ̀ nípínlẹ̀ Èkìtì, pẹ̀lú àrọwà sáwọn obìnrin tó ti farakásá ṣíṣe obìnrin níṣekúṣe lábẹ́lé láti máa sọ̀rọ̀ síta kí wọ́n bá lè fojú ẹni ibi náà winá òfin. Níbi ayẹyẹ náà tí wọ́n ṣe láti fi ṣàyẹ́sí àwọn obìnrin ìpínlẹ̀ Èkìtì làwọn ẹgbẹ́ àwọn obìnrin bíi National Council of Women Society ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì, ìgbìmọ̀ àwọn olórí lẹ́kìtì, ẹgbẹ́ àwọn ìyálọ́jà tó fi mọ́ FOMWAN, NAWOJ àtàwọn ẹgbẹ́ mìíràn ti ṣe sàmọ́sáńgùdù Èrèlú Fáyẹmí àti Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí fún ipa ribiribi tí wọ́n kó láyé àwọn obìnrin ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀, kọmíṣánná tó wà fọ́rọ̀ àwọn obìnrin nípìnlẹ̀ Èkìtì, Olóyè Mojísọ́lá Fáfúrè náà gba àwọn obìnrin níyànjú láti ṣera wọn lóṣùṣù ọwọ̀ kí wọ́n sì gbárùkù ti ìṣèjọba gómìnà Káyọ̀dé Fáyẹmí kó bàa lè ṣe àṣeyọrí. Lára àwọn ètò tó wáyé níbẹ̀ náà ni ṣíṣàfihàn àwọn nǹkan àlùmọ́ọ́nì láwọn ìjọba ìbílẹ̀ àti jíjó níwájú aya gómìnà níbi tí àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta ti jáwé olúborí tí wọ́n sì lọlé pẹ̀lú ẹ̀bùn ńlá. Bákan náà làwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama Covenant Academy fi eré orí ìtàgé dáwọn obìnrin ìpínlẹ̀ Èkìtì lárayá. Láti ìlú Adó-Èkìtì, Bánkẹ́ Fájuyì ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Orísun.
Ẹ káàbọ̀ padà. Àyẹ̀wò fínífíní ìwé ẹ̀rí àwọn olùkọ́ àwọn iléèwé ìjọba àti ti àwọn aládàáni yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 9 oṣù kẹta ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìforúkọsílẹ̀ àwọn olùkọ́ ilẹ̀ Nàìjíríà, ìyẹn Teachers Registration Council of Nigeria TRCN. Àyẹ̀wò ọ̀hún yóò sì parí ní ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí. Àjọ ọ̀hún sọ wípé àwọn tí àjọ TRCN bá ní wọ́n kẹ́kọ̀ọ́ gboyè dójú àmì tí wọ́n sì wẹ̀ yán kọ̀ọ̀kan dángájíá nìkan ni yóò tẹ̀síwájú nínú iṣẹ́ olùkọ́. Olùforúkọsílẹ̀ tó tún jẹ́ ọ̀gá àgbà àjọ TRCN, Kòfẹ́sọ̀ Josiah Ajíbóyè, ló kéde eléyìí ní ọjọ́rú ọjọ́ 4 oṣù kẹta nínú ìwé àtẹ̀jáde kan ní ìlú Àbújá. Ó sọ wípé àjọ ọ̀hún ti yan ìgbìmọ̀ olùmúṣẹ́ṣe lórí rẹ̀ láti rí dájú wípé àwọn olùkọ́ ọ̀hún tẹ̀lé òfin àti ìlànà. Kòfẹ́sọ̀ Ajíbóyè ní àyẹ̀wò ìwé ẹ̀rí àwọn olùkọ́ náà yóò bẹ̀rẹ̀ ní ìlú Àbújá àti jákèjádò àwọn ìpínlẹ̀ yàtọ̀ sí ìpínlẹ̀ Borno, Yobe àti Adamawa, níbi tí iṣẹ́ ńlá bíi ikọ̀ Boko Haram kò fún wọn láyè láti kẹ́kọ̀ọ́ yanjú. Kòfẹ́sọ̀ Ajíbóyè ní àwọn tójú wà lára wọn jù ní àwọn olùkọ́ iléèwé aládàáni tí ìròyìn sọ wípé ọ̀pọ̀ nínú wọn gan kò kẹ́kọ̀ọ́ ìwé girama yanrantí tí wọ́n sì ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́. Ọ̀rọ̀ àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ wọn jẹ́ kí a mọ̀ pé ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2019, ìyẹn ọdún tó kọjá, ní àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní Nàìjíríà, ìyẹn National Council on Education NCE, fún gbogbo àwọn ènìyàn tó bá fẹ́ di olùkọ́ láti gba àwọn ìwé ẹ̀rí tó tọ́ kí wọ́n sì forúkọ sílẹ̀ gba ìwé àṣẹ àjọ TRCN ní gbèdéke. Àmọ́ nígbà tí gbèdéke náà ti kọjá báyìí, àjọ TRCN yóò bẹ̀rẹ̀ àyẹ̀wò fínífíní fún àwọn olùkọ́ náà. Ẹ̀wẹ̀, ikọ̀ TRCN ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní àwọn olùdarí iléèwé wọn, àwọn kòfẹ́sọ̀ ètò ẹ̀kọ́ àti àwọn ọ̀gá àgbà mìíràn yóò darí wọn. Yóò sì bẹ̀rẹ̀ ní ọjọ́ 9 oṣù kẹta, èyí tí yóò parí ní ọjọ́ 17 oṣù kẹta ọdún yìí. Lákòótán, Pòfẹ́sọ̀ Ajíbóyè ní orílẹ̀-èdè tó bá fẹ́ ìlọsíwájú ètò ẹ̀kọ́ kò gbọ́dọ̀ jẹ́ kí àwọn tí kò kẹ́kọ̀ọ́ gboyè máa kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́. Ìdí sì nìyí tí wọ́n fi fẹ́ gbé ìgbésẹ̀ ṣíṣe àyẹ̀wò fínífíní sí ìwé ẹ̀rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́ ọ̀hún ń lò. Gbogbo Àwọn agbóhùnsáfẹ́fẹ́ ilẹ̀ Nàìjíríà ní àmọ̀ràn ti jáde sí láti mú iṣẹ́ náà ní pàtàkì kí wọ́n sì ṣe òtítọ́ nídìí rẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí aṣojúkọ̀ ìròyìn wa jábọ̀ fún wa, ẹ já lọ gbọ́.
Gbogbo àwọn agbóhùnsáfẹ́fẹ́ ní ìpè ti jáde sí láti mú iṣẹ́ wọn lókùnkúndùn kí wọ́n sì máa ṣe òdodo nídìí iṣẹ́ yìí. Ẹni tí ó sọ̀rọ̀ yìí di mímọ̀ ní àgbà ọ̀jẹ̀ nínú ìgbóhùnsáfẹ́fẹ́ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Kenny Music, ìyẹn Kẹ́kẹ́ Ògúngbè, lásìkò tí tẹlifíṣàn Orísun fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ẹ gbọ́ bí ó ṣe sọ.
Ká máa ṣe dáadáa ló dáa. Ẹni tó bá ṣe dáadáa, Olúwa fẹ́ demotion nìyẹn, because ibi tí iṣẹ́ yìí ń lọ, competition máa pọ̀ gan. Ká dẹ̀ respect ra wa, ká má fara wa lẹ́yìn lẹ́sẹ̀, because kò sí ojú ọ̀run bó ṣe tóbi tó, ẹyẹ ń fò wọn faragbára. Kwame is my brother. He loves me, I love him more.
Ó tẹ̀síwájú, ó ní ohun tó dára ni kí àwọn agbóhùnsáfẹ́fẹ́ mú iṣẹ́ wọn ní pàtàkì torí iṣẹ́ yìí ló ń sọni di ńlá. Ẹ̀wẹ̀, kò ṣàìsọ nípa ibi tí àwọn lè náwó àtúnṣe sí nínú ètò ìgbóhùnsáfẹ́fẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ síwájú sí i.
Digital switch over, because right now ń sìn lọ́wọ́lọ́wọ́ báyìí, analog ni ohun tẹlifíṣàn tá à ń wò. Digital switch over ló máa jẹ́ kí àwọn èèyàn lè ní wo tẹlifíṣàn lóríṣiríṣi, lórí eré orí ìtàgé lóríṣiríṣi. Ó máa jẹ́ kí channels yẹn pọ̀ rẹpẹtẹ. Wo Orísun, ó wà lórí Star Times, ó lè lọ 999 channels, but tó bá tún tẹlifíṣàn yẹn, kò ju 32 channels lọ, channel 25, 26 to 55, kò pọ̀. But tó bá digital switch over, èrò máa pọ̀ gan. Orísun á dá dúró, Orísun 1, Orísun 2, Orísun Music. Àbí ògbọ́n bẹ̀ mọ̀ pé Kwame ń gbọ́ mi ṣe ń sọ yìí, Ọlọ́run á dẹ̀ jẹ́ orí bẹ́ẹ̀. Tí digital switch over bá dé, ó máa fún a lot of people ní ààyè láti lè gbé kí tẹlifíṣàn kó lè pọ̀ jaburata. Ibi tí ọ̀rọ̀ mi wà nìyẹn.
Lákòótán, ó rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti máa tẹ́tí léko dáradára, pàápàá sí orí rédíò, tẹlifíṣọ̀n, kí wọ́n sì máa ka ìwé ìròyìn lóòrèkóòrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n lè máa mọ̀ púpọ̀ sí i lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, pàápàá tí àrùn kòrónà ń bẹ níta, kí wọ́n lè ṣàkíyèsí, kí wọ́n sì lè máa mọ àwọn ìgbésẹ̀ tó kàn láti gbé lójúnà àti dènà fún àrùn búburú yìí. Ṣògo Rẹ̀níkejì fún tẹlifíṣọ̀n Orísun.
Ẹ káàbọ̀ padà. Ó jẹ́ bí aṣojúkọ̀ròyìn wa Ṣògorẹ́nìkejì ti mú eléyìí wá fún wa. Akọ̀wé yányán ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, ìyẹn Victor Giadom, ti sọ wípé gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti jẹ́ ẹgbẹ́ tó ń bọ̀wọ̀ fún òfin, yóò bọ̀wọ̀ fún àṣẹ ilé ẹjọ́ tó ní kí wọ́n yọ alága yányán ẹgbẹ́ òṣèlú ọ̀hún kúrò nípò, ìyẹn Adams Oshiomhole. Ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ yìí ní ibi ilé ìpàdé ẹgbẹ́ APC ní ìlú Àbújá. Ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ tó wà ní ìlú Jàbí ní ìlú Àbújá ló pàṣẹ ní ọjọ́rú láti yọ Adams Oshiomhole kúrò ní ipò gẹ́gẹ́ bí alága yanyan ẹgbẹ́ òṣèlú APC fún ìgbà ráńpẹ́. Adájọ́ àgbà Justice Danlami Senchi ló pàṣẹ dídá Oshiomhole dúró títí di ìgbà tí wọn yóò fi bẹ̀rẹ̀ ẹjọ́ lórí rẹ̀ nísàn-án. Ilé ẹjọ́ náà ní kò tọ̀nà fún ẹgbẹ́ òṣèlú APC láti fi Oshiomhole sílẹ̀ lórí ipò alága ẹgbẹ́ nígbà tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Edo ti dá dúró gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ náà. Lákòótán, àwọn bíi ogunlọ́gọ́rùn-ún ọlọ́pàá ló ti gba iléeṣẹ́ ẹgbẹ́ òṣèlú APC kan ní ìlú Àbújá látàrí ìdádúró tí wọ́n fún Oshiomhole. Ní báyìí, ẹ jẹ́ ká dánu dúró díẹ̀ ná, ìròyìn ṣì ń tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.